Sá.
Ibi Yéku ọlá sọ̀rọ̀. Yéku ọlá ni.
Dájú àníkẹ́ yẹ sọ̀sọ̀kúsọ mọ́. Ẹ má ṣìrànràn o.
Mo súnmọ́ jẹ́ rántí tí mo ti.
Àní kò sọmọ yín kankan ní bíbá yìí, Yéku ọlá yín wo ló kù sẹ́?
Ẹ wọ́n bá Yéku ọlá.
Lọ́wọ́ tó yẹ pé inú ilé mi ló ń gbé.
Ń jẹ́ olórí kan yìí.
Adémi àti Yéku ọlá àjọdé bí ni. Kí ni best food ọmọ yín? Ẹ̀bà.
Ọ̀fẹ́ràn ẹ̀bà àtọbẹ̀ ewé.
Àtẹ̀wédú. Ó ìjẹ̀bà. Àtọbẹ̀ ewédú.
Ọlọ́run ní jẹ́ òkú Yéku ọlá ló ń jẹ́ Yéku ọlá.
Dájú àdìkẹ́ yìí sọ̀sọ̀kúsọ sáré. Ọ̀rọ̀ yóò ṣe wá jẹ́ sọ̀sọ̀kúsọ mọ́. Nígbà tá à ń bọ̀, mo ra búrẹ́dì fún. Ẹ mọ̀ pé jẹun kó kú ni. Mo ra búrẹ́dì fún. Mo ra díríǹkì fún. Mo ra omi fún. Ó tún jẹ gálà. Àjọ débi mi sẹ́.
Mo sún sórí, mo fẹ́ kọ́ ọmọ kìnìún kan o. Ìbànújẹ́ àgbàlá yìí kọ́ ọmọ rẹ̀ ọmọ tójú rẹ̀ kú. Tí n bá ti à ń gbé nǹkan kúrò lẹ́mìí táwọn èèyàn ń bá mi sọ̀rọ̀ tí mò ń gbé kúrò la, wọ́n jọ jẹ́ pọ̀ lóòótọ́ dá.
Ẹnìṣó ẹnìṣó kan lọ́wọ́ ọmọ yín ta. Ẹnìṣó jáde kẹ́ ẹ sọ̀sọ̀kúsọ.
Ọ̀dà jẹ́ ń bu èpè lọ́mọ ń bọ̀.
Ẹ má wulẹ̀ kálẹ̀, kò sí nǹkan kan.